Wàhálà tó bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní ilé epo ọjà tó wà ní ìpínlẹ̀ Èkó, ọwọ́ ọlọ́pàá tẹ àwọn afurasí tó tó 50 o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti kéde pé àwọn ti fi ọwọ́ ṣìkún òfin mú 50 afurasí jàǹdùkú tí wọ́n dáná sun ọjà ilé epo lágbègbè Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó ní Ọjọ́bọ̀, ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024 yìí. Rògbòdìyàn náà tó bẹ́ sílẹ̀ lọ́jà náà ló ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù ṣe ṣòfò. Ọ̀pọ̀ kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta tí a mọ̀ sí kẹ̀kẹ́ márúwá àti ọkọ̀ ni wọ́n dáná sun níbi rògbòdìyàn ọ̀hún. Nínú ọ̀rọ̀ rẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó XP Benjamin Hundeyin ṣàlàyé pé DPO ọlọ́pàá agbègbè Òkè Odò ló kó àwọn ọlọ́pàá lọ sí ọjà náà láti dáwọ́ rògbòdìyàn náà dúró. Hundeyin sọ pé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá fi ọwọ́ ṣìkún òfin mú àwọn tó tó 50 jàǹdùkú tán, wọ́n tún wó ilé ibùgbé tí àwọn jàǹdùkú náà ń lò ní ilé epo ọjà ńbẹ̀. Kódà, kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó XP Adégòkè Fáyọ̀adé ti pàṣẹ.